Dédé àsìkò yìí láti ìkànnì BGI TV, ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ kẹsàn-án nínú oṣù karùn-ún ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún ń pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Primate Ayọ̀délé ti ké sí ọmọ MKO Abiola láti má ṣe díje dupò ààrẹ lọ́dún 2023. Olùdíje tó jẹ́ obìnrin sípò gómìnà ní ìpínlẹ̀ Ògùn ló ti fọhùn sóde lórí bí olùrànlọ́wọ́ sí gómìnà Abíọ́dún ṣe fẹ́ẹ́ lù ú níbi ìpàdé kan. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn ráwọ́ tó ọkùnrin kan tó bọ́mọbìnrin kan lájọṣepọ̀ lẹ́yìn náà tó tún fẹ́ gbé àwòrán rẹ̀ sójú táyé. Àwọn tó jẹ́ afurasí adigunjalè lọ́wọ́ ti tẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ pé wọ́n ń kó àwọn ohun ìjà tó ń ti àwọn aṣọ fáwọn agbébọn nílẹ̀ yìí. Àwọn agbésùmọ̀mí tí wọ́n wá sí ìpínlẹ̀ Zamfara ló ṣekú pààyàn 63. Ìkáyọ̀kè bẹ́ sílẹ̀ lásìkò táwọn aráàlú kẹ́fín ọ̀kan gbòógì lára àwọn tó jẹ́ agbésùmọ̀mí tó wá yabo agbègbè wọn gẹ́gẹ́ bí alájọgbé. Ìròyìn ilẹ̀ òkèrè: ilẹ̀ Ukraine ti nàka àbùkù sí àkọlù ilẹ̀ Russia, tílẹ̀ Russia sì ń dunnú lórí àwọn àṣeyọrí kan. Ìròyìn eré ìdárayá: Simon Moses tó jẹ́ ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nantes, ó ní wọ́n ti jáwé olúborí gba ife ẹ̀yẹ ilẹ̀ Faransé nù díje tó wáyé. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ máa tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Adarí ìjọ INRI Evangelical Spiritual Church, Primate Elijah Ayọ̀délé, ó ní ó ti rọ Kọ́lá Abíọ́lá tó jẹ́ ọmọ bíbí inú Moshood Kashimawo Ọláwálé Abíọ́lá MKO pé kó má ṣe díje dupò ààrẹ eléyìí tó ń pète pẹ̀lú ẹ̀. Primate Elijah Ayọ̀délé olópàgì ìkìlọ̀ náà fún Kọ́lá Abíọ́lá, tó sì wípé inú bàbá rẹ̀ ò ní dùn sí i lọ́rùn bó bá gbìyànjú láti gbé gbààbò lọ́dún 2023 sípò ààrẹ, tó sì tún fi kún pé ń ṣe ni kó já mi kó má bàa ṣe àṣedànù lásán lọ́dún 2023. Àtẹ̀jáde ọ̀gán ló fi sóde látọwọ́ ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ rẹ̀, Olúwatósìn Ọ̀ṣọ́, níbi tó ti sọ wípé ó léwu púpọ̀ fún un, pàápàá jùlọ bó bá tún wá gbìyànjú láti díje dupò ọ̀hún, àwọn mọ̀lẹ́bí rẹ̀ gan wọ́n lè má dìbò yàn án débi pé yóò tiẹ̀ dépò ààrẹ tó ń lépa ọ̀hún, tó sì ń pagì kìlọ̀ fún lásìkò yìí. Bẹ́ẹ̀ bá gbàgbé, lóṣù kẹrin ọdún tá a wà yìí ni Kọ́lá Abíọ́lá, ọmọ MKO Abíọ́lá, ló ti kéde ara ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì tó nífẹ̀ẹ́ láti díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Olùdíje sípò gómìnà kan nípínlẹ̀ Ògùn, ẹni tó pẹ̀ ń jẹ́ Mọ́délé Sàràfà, òun ni ó ti ṣàlàyé lórí ohun tójú rẹ̀ rí látọwọ́ ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ sí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, níbi ìpàdé kan eléyìí tó wáyé tó sì jẹ́ ti ẹgbẹ́ òṣèlú APC, níbi tí ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ gómìnà ṣe fẹ́ẹ́ nà án lálùbọ́lẹ̀. Ìròyìn ṣàlàyé wípé Mọ́délé òun ló ṣàlàyé ọ̀rọ̀ fún àwọn oníròyìn lórí ohun tójú ẹ̀ rí, débi pé ń ṣe ni àwọn tó jẹ́ olùdámọ̀ràn sí àtàwọn elétò ààbò ẹ̀rọ láti fi agbègbè náà sílẹ̀. Ó ṣàlàyé pé ọ̀pọ̀ àwọn tó wà ní ibi ìpàdé náà ni wọ́n ń wo òun lásìkò tí olùrànlọ́wọ́ gómìnà ọ̀hún tó ń bá òun mú nǹkan sílẹ̀ lásìkò náà. Lọ́wọ́ kan náà ló ní àyàfi ẹni tó jẹ́ akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ògùn nìkan ló dá sí ọ̀rọ̀ náà kí ohun gbogbo kó lè rọlẹ̀ dẹ, kọ́rọ̀ má bàa wá sapá kan jà mọ́.
Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn ráwọ́ tó ọmọkùnrin kan tó fipá lájọṣepọ̀ pẹ̀lú obìnrin kan lọ́wọ́ kan náà, tó sì tún fẹ́ gbé àwòrán rẹ̀ sójú òpó ayélujára ti Facebook lẹ́yìn tó ti ń dún mọ̀wúrú mọ̀wúrú láti gba owó kan jáde lọ́wọ́ ẹ̀. Ọmọ ọdún 35 kan tó pẹ̀ jẹ́ Ebenezer Adésínà, òun ni ọwọ́ ti tẹ̀ ṣẹ́kún látọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn lẹ́yìn ìgbà tó fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọ ọdún 16 eléyìí tó bá pàdé lójú òpó ayélujára láti bí ọdún díẹ̀ sẹ́yìn, tí wọ́n sì ti jọ máa ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára. Nígbẹ̀yìn tó tún wá padà ké sí láti wá ṣàbẹ̀wò sí òun nígbẹ̀yìngbẹ̀yìn tó bá a lájọṣepọ̀ lẹ́yìn náà, tó sì tún gbé àwòrán rẹ̀ síta pé ń ṣe lòun ó bẹ̀rẹ̀ sí fọ́n káàkiri ojú òpó ayélujára bí kò bá san 50,000 náírà fún òun. Ọwọ́ tẹ afurasí ọ̀hún ní agbègbè kan tí wọ́n pè ní Owódé Ẹ̀gbádò ní ìpínlẹ̀ Ògùn. Lẹ́yìn náà ni kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti pàṣẹ kí wọ́n gbé lọ sí ẹ̀ka ìfimúfínlẹ̀ eléyìí tí wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí tó lọ́rìn lórí ẹ̀. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Abímbọ́lá Oyèyẹmí fìdí ẹ̀ múlẹ̀ tó sì ṣàlàyé pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà wáyé tí wọ́n sì ti ráwọ́ tó ọmọkùnrin náà. Àwọn tó jẹ́ adigunjalè méjì lọ́wọ́ bà ṣekún ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́yìn ìgbà tọ́wọ́ wọn ò ká ẹni tí wọ́n fẹ́ jà lólè mọ́ nípínlẹ̀ Ọ̀ṣun. Ìròyìn ṣàlàyé pé afurasí méjì ọ̀hún ni wọ́n dì ámọ́ra ogun tí wọ́n sì kó ìbọn kó àwọn ìjà láti lè fi ṣàkọlù kí wọ́n lè jí àwọn dúkìá àtàwọn nǹkan tó jẹ́ ti ẹnìkan lágbègbè Dada Estate tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìròyìn ṣàlàyé pé gbàrà tó di pé àwọn wọ̀nyẹn dé ni ọmọkùnrin tí wọ́n fẹ́ ṣe àkọlù sí ọ̀hún tètè ta iléeṣẹ́ ọlọ́pàá lólobó, eléyìí tó mú kí iléeṣẹ́ ọlọ́pàá gbéra pa láti lọ sí agbègbè náà. Nígbẹ̀yìn tó di pé àwọn ọkùnrin adigunjalè náà sá àsálà, àmọ́ nígbẹ̀yìn tí iléeṣẹ́ ọlọ́pàá tó ti padà ráwọ́ tó wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ṣàlàyé pé ìgbésẹ̀ kọ́mọ́nkóbó yóò bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ wọn kí wọ́n lè jó lámbá pa níwájú òfin. Èèkàn kan eléyìí tó ń fẹ́ láti gbógun tàwọn agbésùmọ̀mí tí ń fínlẹ̀ Nàìjíríà lápè Babájídé Òtítọ́jù tó tún wá jẹ́ ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́ ló ti bá àwọn oníròyìn sọ̀rọ̀ tó ti lè ṣe amóhùnmáwòrán kan níbi tó ti ṣàlàyé nípa bí ipò kan ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ìmọ̀ ètò ààbò. Babájídé Òtítọ́jù ló ṣàlàyé pé ọwọ́ tẹ ọmọ ológun kan àti obìnrin kan tó jẹ́ ìyàwó rẹ̀ tí wọ́n ń kó àwọn aṣọ ọmọ ológun fáwọn tó jẹ́ agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Babájídé ṣàlàyé ọ̀rọ̀ nígbà tó ń fọhùn sóde lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí nílẹ̀ yìí àti ọ̀nà àáfi kojú wọn kí á lè yí wọn lágbódà síná. Babájídé ṣàlàyé síwájú wípé àwọn méjì tí wọ́n mú ọ̀hún tó jẹ́ ọkọ àti ìyàwó ọmọ ológun ni wọ́n rí wọn bí wọ́n ṣe ń kó ohun ìjà fún àwọn tó jẹ́ agbésùmọ̀mí tó ń ti àwọn aṣọ. Ó wá ṣàlàyé síwájú wípé ọ̀pọ̀lọpọ̀ aṣọ ọmọ ológun tẹ̀ ń rí tí àwọn tó jẹ́ agbésùmọ̀mí ń wọ̀ kò sẹ́yìn àwọn ọmọ ológun fúnra wọn tí wọ́n kó fún wọn. Èyí ni wọ́n rí lọ́dún tó kọjá lágbègbè kan ní Zamfara léyìí tó sì ní ojú tó kù díẹ̀ káàtó. Lọ́wọ́ kan náà lọ́pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ti ń bẹnu àtẹ́lu ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń jẹ́ agbódegbà fáwọn agbésùmọ̀mí àtàgbébọn tí wọ́n ń kóbọn wọ̀lú ṣàkọlù àbádì tí wọ́n ń ṣe lóòrèkóòrè, léyìí tí ọ̀kan nínú ẹ̀ tún farahàn nínú fídíò kan eléyìí tí ó wà lójú amóhùnmáwòrán yìí.
No, buhu ne za sa kasa.
Don't worry.
The floor is clean. Wukan waye wannan?
Ga wuka na ne.
Sunusi, ga mai shi nan.
Ku ringa bidiyo. Yawwa, kowa ya gani.
Ku sa bidiyo nan da kyau.
This is AK-47 rifle.
Ka bude ne ka gani.
Bude mu gani tukuna. Mun ga ledodi ne.
Tsaya.
Bring it.
Ya kawo ka. Faska.
Bude mu gani.
Kai, kai, oga. Kai, dawo ta nan.
Kai, ku fara.
Ka zo ka matso ciki.
Aha.
Shi ne wannan ba?
See, I use the knife. See magazine. See am.
See the magazine. This is the magazine.
Yes. Wasi ne.
Nice work.
This is nice work.
I see.
This is the excellent job.
Koro bane.
So
Ga AK na.
This is the AK-47 rifle.
AK.
AK.
Shi na na.
This is the AK-47 rifle.
Number one.
Don't rush.
Guy, raise your head up, this man.
This is the AK-47.
Go.
Show it, show it.
Yes.
This is the AK-47.
Where is that knife?
One.
One.
So the remaining magazine. See the other magazine.
Yes, very good. Bring it out.
This is the other magazine. But give me the knife.
Everything intact.
This is the other magazine.
Tear it and bring it out.
Well, this is the other magazine.
See another one dey come.
This is the other magazine of the AK-47 rifle.
Yes, bring it up.
This is the magazine. So remain the ammunition now. Remain the ammunition.
Okay.
We will remove the ammunition now. So you can view it, please. You can view it.
So
See another pistol.
Yeah.
This is the pistol.
Very good.
Pistol.
This is the pistol.
Wonderful.
Magazine. Don't worry, Baba.
No.
Don't worry.
Ọ̀kan lára àwọn èèyàn abúlé Fárú, ìyẹn Kamilu Tanko, tó wà lára àwọn abúlé táwọn agbésùnmọ̀mí ṣe àkọlù sí lópin ọ̀sẹ̀ ní ìpínlẹ̀ Zamfara ló ti fọ̀n sóde, tó sì ṣàlàyé pé ń ṣe làwọn agbésùnmọ̀mí eléyìí tí wọ́n wá fi wọ́n lápè, tí wọ́n wá pẹ̀lú ọkọ̀ ọ̀kadà alùpùpù eléyìí tí wọ́n gbé wá lọ́sàn-án gangan, tí wọ́n sì fi ṣekú pààyàn 63, tòun tá báwọn míì ṣe farapa tí wọn ò sì ráwọn míì mọ́ títí dàsìkò yìí. Àwọn agbésùmọ̀mí ọ̀hún ni wọ́n kàn ṣekú pa àwọn èèyàn lọ́rẹ́rẹ́ ní agbègbè Danri, Sabongari Damri àti Kalahe Faru tó fi mọ́ Kayemane. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ń ṣe ní ọ̀gọ̀rọ̀ àwọn tí wọ́n ṣekú pa ọ̀hún wà láti ìjọba àbílẹ̀ méjì kan, eléyìí tó jẹ́ ti Bakura àti Marandu ní ìpínlẹ̀ Zamfara. Ó fi kún pé ń ṣe ní àwọn tó jẹ́ àgbẹ̀ pọ̀ nínú àwọn tí wọ́n ṣekú pa. Ó bẹnu àtẹ́lu àkọlù àbádì tó ń wáyé yìí, tó sì wípé ṣe nílé iṣẹ́ ọlọ́pàá yẹ kí wọ́n bẹ̀rẹ̀ sí múṣẹ́ ṣe ju tàtẹ̀yìnwá lọ lórí àkọlù náà eléyìí tó ń wáyé. Iléeṣẹ́ ọlọ́pàá ní kò tí ì fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lónìí sàn án lórí àkọlù eléyìí tó wáyé tó sì mú ẹ̀mí ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn lọ, tó ń ti àwọn míì tó dàwátì lágbègbè náà. Ìkáyọ̀ òkè bẹ́ sílẹ̀ lásìkò tí àwọn èèyàn abúlé Takakume níjọba ìbílẹ̀ Goronyo ní ìpínlẹ̀ Sokoto tí wọ́n bẹ̀rẹ̀ sí wo ọkùnrin kan eléyìí tó jẹ́ adarí àwọn ikọ̀ agbésùmọ̀mí tó wá fín agbègbè wọn lápè ní agbègbè náà, eléyìí tí wọ́n sì rí gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn tí wọ́n jọ gbé nílùú kó tó di pé ó tún wá padà ṣe àkọlù tó ń tàwọn ojúgbẹ̀. Ìròyìn fi yé ni pé ọmọkùnrin ọ̀hún ni wọ́n ṣekú pa lásìkò ìtàkùrọ̀ gan tó wáyé láàrin àwọn tó jẹ́ fìgìláńtẹ́ àti àwọn agbésùmọ̀mí náà eléyìí tí wọ́n fi jọ wákò. Ẹnìkan tí ò fowókọ rẹ̀ léde fóníròyìn ṣàlàyé pé ojú ohun tó burú jọjọ. Ó sì ṣàlàyé síwájú pé ọmọkùnrin náà olóńgbé pẹ̀lú àwọn òbí rẹ̀ ní agbègbè ọ̀hún ṣáájú kó tó di pé wọn ò rí mọ́ fáwọn àsìkò kan nígbẹ̀yìn tó tún wá léwájú àwọn tó jẹ́ agbésùmọ̀mí wá ṣàkọlù sí wọn lábúlé náà. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ìròyìn ti fi léde pé ilẹ̀ Ukraine ló nàka àbùkù sí àkọlù olójú méjèèjì eléyìí tílẹ̀ Russia ń ṣe sí wọn. Lọ́wọ́ kan náà nílẹ̀ Russia ni wọ́n ń dunnú yọ̀sẹ̀sẹ̀ pẹ̀lú bí ààrẹ ilẹ̀ Russia Vladimir Putin bó ṣe ń sọ fáwọn ọmọ ológun wọn lórí akitiyan tí wọ́n ti ṣe lórí àwọn apá abìkan nílẹ̀ Ukraine eléyìí tí ó ti ń fàmíhàn látijọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí jagun kọjú mọ́ ilẹ̀ Ukraine. Ó wá ṣàlàyé pé ó jẹ́ ara àṣeyọrí míì eléyìí tí ń ṣàfihàn Soviet Union wọn eléyìí tí wọ́n ń lépa lóòrèkóòrè lágbègbè náà. Lọ́wọ́ kan ní ààrẹ ilẹ̀ Ukraine ìyẹn Zelensky ló ti ń bẹnu àtẹ́ lu eléyìí Tó sì wípé ó jẹ́ ohun tó kù díẹ̀ káàtó. Síbẹ̀ ló rọ àwọn ọmọ ológun ilẹ̀ Ukraine láti má ṣe sinmi, ṣùgbọ́n kí wọ́n lè ja ogun ọ̀hún lájà yọrí. Ìròyìn eré ìdárayá. Simon Moses tó jẹ́ ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nantes, òun ni òun náà tún wà nínú àwọn tó jẹ́ gbábọ́ọ̀lù tí wọ́n fi jọ kógo já jáwé olúborí gba ife ẹ̀yẹ Faransé eléyìí tí wọ́n gbà lópin ọ̀sẹ̀, eléyìí tó túmọ̀ sí ìgbà àkọ́kọ́ láàrin ọdún 22 tí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà tí yóò gba èyí. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹgbẹ́ àwọn kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí mo kà á fún yín wípé Primate Ayọ̀délé ti kìlọ̀ fọ́mọ MKO Abíọ́lá, ìyẹn Kọ́lá Abíọ́lá, láti já mi nínú dídíje dupò ààrẹ lọ́dún 2023. Mo tún mú wá fún yín wípé Mọ́délé Sàràfà tó náà ń díje dupò tó jóbìnrin sípò gómìnà nípínlẹ̀ Ògùn sọ bí olùrànlọ́wọ́ Abíọ́dún kan ṣe fẹ́ẹ́ na òun. Mo tún mú wá fún yín wípé iléeṣẹ́ ológun, iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn ó ní ó ti ráwọ́ tó ọmọkùnrin kan tó fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọ ọdún 16 tó tún fẹ́ gbé àwòrán rẹ̀ sójú òpó Facebook. Ẹ̀rí gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun ráwọ́ tó afurasí méjì tó jẹ́ adìhámọ́ra ogun adigunjalè. Mo tún mú wá fún yín wípé Babájídé Òtítọ́jú ṣàlàyé bí àwọn tó jọ́mọ ológun ṣe ń kó aṣọ ológun fáwọn agbébọn àti bí àwọn ìwà pálapàla míì tó ń ṣàfihàn agbódegbà ṣe ń fara hàn. Ẹ tún rí gbọ́ wípé àwọn aráàlú ní Zamfara ló ti ṣàlàyé báwọn agbésùnmọ̀mí ṣe gbé alùpùpù ọ̀kadà wá ṣekú pa àwọn èèyàn ní Zamfara lọ́sàn-án gangan. Ẹ tún rí gbọ́ wípé ìkáyòókè bẹ́ sílẹ̀ lásìkò táwọn aráàlú kan ní Sókótó rí ọkùnrin kan tí wọ́n ti jọ gbé rí tó sì ṣíwájú àwọn ọmọ ológun agbésùnmọ̀mí wá sí agbègbè wọn. Mo tún kà á fún yín nínú ìròyìn ilẹ̀ òkèèrè lọ́hùn-ún wípé ilẹ̀ Ukraine ó ní ó ti ń nàka àbùkù sílẹ̀ Russia, sílẹ̀ Russia sì ń dunnú lórí àwọn àṣeyọrí kan. Ẹ̀tún rí gbọ́ wípé Simon Moses ti kọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nantes, òun ni òun náà wà nínú ikọ̀ tí wọ́n ti jáwé olúborí gbàfi ẹ̀yẹ Faransé. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé ojú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ máa tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Èyí lópin ìròyìn àgbáyé fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ̀m̀bẹ̀yẹkẹ ni wọ́n tún pè mí. Ó dìgbà kan náà ká tún fi rí pàdé.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI.